Just gbélé. Waka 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 tí o. Waka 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 tí o. Waka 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 tí o. Kọ́lọ́mọ kọ́lọ́mọ kí wọ́n ọmọ rẹ̀ bàjọ́. Waka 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 tí o. Waka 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 tí o. Orange Queen. Láyé o dandan ni kò tọ́ ọmọ. Waka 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 tí o. Blue ẹsẹ̀ kárẹ̀ o. Dandan ni kò tọ́ ọmọ. Ọmọ òní àgbòrò aburú ju dágúró ẹni kò bá mọ̀nà kó padà kó má jẹ kókókó.
Orange Queens! Orange Queens! Orange Queens! Blue S! Blue S! Blue S!
Take time. I'm warning you.
We be the baddest queens. We be queens. We go enter you. We go squeeze you. We go drain you. We go finish you. Really? Blue S. Renew. Blue S. Renew. Action!
Ẹ dúró náà! Ẹ dúró náà! Jẹ́fẹ́ kú ṣá! Àbọ̀lẹ́ burúkú lẹ́lẹ́yìn ni. Ẹ dúró! Ẹ ṣe dúró!
Ẹ bẹ́ẹ̀ mi na dey craze.
Ìyá yín.
Lábẹ́tẹ̀ mi. Ẹ ní ṣerú ẹ̀ mọ́. Ẹ ní ṣerú ẹ̀ mọ́. Let's go! Let's go.
Alpha, ẹnikẹ́ni lọ́dà.
Ibi tá a lọ kẹ̀ kò easy, as in kò dẹ́rùn. Bá ṣe lé bèbí ẹ báyìí, àwọn tó kù jáde síta ni ajápa ni wọ́n pọ̀ jù wá lọ like mad.
Kí lẹ wá ṣe? Kí ni story?
Bá ṣe lọ báyìí, wọ́n ya bò wá ni.
Bọ̀ nígbà tí wọ́n attack yìí, kílódé yóò lè bò wọ́n? Ẹ kàn ń sáré bọ̀ nbí.
Ah ah, kí ló ń sọ? Káyà bò wọ́n ṣọ́ àdúró wẹ́pọ̀n tán kó dání ni.
Bọ́ ọ̀tá wà lára tí.
Bọ́ọ̀lù ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́tò tí ò ní fuel ni àkọ́tà dání. Tó bá rádùn weapon tán kó dání, wọ́n pọ̀ jù wá lọ, mi ò lè dúró.
Àwọn people yìí ti ń ṣe jura wọn lọ. Àwọn people yìí ti ń jojú wa o.
Gan.
Ah! But kò sí problem. Ìtura mú ìjà ìkú.
Yes.
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ Ajá tó bá wọlé
Blue Ace.
We move.
tẹkùn yóò fẹ́ jẹwẹ́. Gúdúgúdú tiwa kò fìgbà kan túra sílẹ̀. Gúdúgúdú tiwa kò fìgbà kan túra sílẹ̀. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹwẹ́. Ajá tó bá wọlé Gúdúgúdú tiwa kò fìgbà kan túra sílẹ̀.
Ṣé wọ́n fẹ́ tẹ̀lé wa wọlé ni?
Mo rò pé bá ṣe ń bọ̀ láti ibi fàájì ẹ pé ká tún wọlé, ká tún jọ ṣe fàájì ni. Ẹ kú mọ̀ pé ọmọ lóru lóru lèmi, kò sígbà tí mi ní padà sílé.
Gbogbo ilé tá à ń ṣe ibi tá a ti ń bọ̀ yẹn, ó ti wà òkè. Mo ti sọ fún yín, mi fẹ́ kẹ́ máa rìn kiri lóru. Ṣó ti yé yín? Máa lọ.
Number one, èmi feel pé kí n drop ẹ̀, màá dẹ́ gbàbẹ̀ máa lọ sí hostel. But ìgbà tẹ́ ti sọ pé a jọ ní ọ̀rọ̀ kan, òun lèmi ṣe ń tẹ̀lé yín.
Ẹ dá lè máa sọ yẹn tó bá dàárọ̀ náà. Mo ti sọ fún yín máa rìn kiri lóru mọ́. Ṣó ti yé yín? Ìwọ lọ drop ẹ kí ìwọ náà tètè máa lọ. Màá rẹ́ ẹ̀ méjì lọ́la.
Ó dàbọ̀.
Ruger, hitman. You fit run, but you no fit hide. How dare you dare me?
Jọ, ṣé torí ẹ̀ ni o fi wọlé tẹ̀kùn wá? Wo, gúdúgúdú ni mí o, mi ò fìgbà kankan túra lẹ̀. Ajá ẹ̀dẹ̀ ti wọlé tẹ̀kùn, ó di dandan kó fẹ́ jẹ̀wé.
Ṣé mo yẹ fún mi? Èmi náà wọ́n ní èèyàn ti wọnú ilé yìí. Ìyàwó ilé wa wọlé. Ẹ̀jẹ̀ Jésù o. Kí rèé? Fọláhànmí! Fọláhànmí, are you okay? Fọláhànmí.
Mommy.
Ìgbà wo ló wọlé? Kí ló ṣẹlẹ̀? Báwo lẹ̀jẹ̀ ṣe dé gbogbo aṣọ ẹ?
Mom, how many questions do you want me to answer at once?
You are going to answer all the questions at once. Mo fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Mom,
O ò dẹ̀ gbọ́dọ̀ fi kọ́kọ́ pamọ́ fún mi.
Don't forget I have my spare key.
Yes, and I need you to tell me exactly what's going on. Kí ló dé? Gbogbo aṣọ ẹ fẹ́ jẹ. Kí ló ṣẹlẹ̀?
Actually, there's been a kind of riot in school in the last few days. In fact, wọ́n pààyàn kan sí school lánàá.
Eh?
Mom, calm down. So, ìgbà tí gbogbo wàhálà yẹn dẹ̀ ti ń ṣẹlẹ̀, school authority wá wò pé it's not safe for us. Wọ́n yìí declare pé for our safety kí gbogbo wa ká lọ sílé náà.
Ẹ gbà mí.
Yeah, so bí mi dẹ̀ ṣe gbọ́ announcement yẹn, àwọn míì ṣì dúró sí school o, but I, knowing that nǹkan kan ò gbọ́dọ̀ ṣe mí because of my mom, oh, okay, it's safe for me to leave very early in the morning. Mo ṣe jí kúrò ní school nìyẹn.
What kind of generation is this? What kind of a heartless generation is this? Àwọn ọmọ tí àwọn òbí rán lọ sí school kí wọ́n lọ kàwé, tó ń jìyà, tó ń toil day and night, tó ń pebi mọ́nú láti make sure pé wọ́n lè kàwé, wọ́n dé inú ọgbà school, wọ́n lọ ń pààyàn, odindi èèyàn.
Mom, Mom, calm down.
Ha! Ẹ but ṣé àwọn ti gbàgbé ni wípé Bíbélì ní ẹni tó bá ti fi idà pa èèyàn, idà la máa fi pa òun náà? Ṣó ti gbàgbé ni? Ẹ bọ̀, báwo lè jẹ́ ṣe wá kún láṣọ títì ẹ? Ṣé òun bá wọn làjà ni àbó lọ kó sí wọn láàrin, àbí báwo ló ṣe jẹ́?
Oh, mi ò sí in the middle of any of this. Bí mi ṣe ń bọ̀ láàárọ̀ yìí, mo kàn rí èèyàn kan tó ń call for help. Mo wá wò, mo wá rí i pé ó need help ni, so thank God I was just there on the main road láti help ẹ, kò bá kú síbẹ̀ bẹ́ẹ̀.
Ha!
Yeah, so I rescued the person. Èyí náà lẹ́dẹ̀ kọ́ mi kúdà kéèyàn máa ṣoore. So
Ẹ mo pé kó dáa kéèyàn máa ṣoore, but not in this dispensation. Ìta ti le gan. Ọlọ́run má jẹ́ ká ṣoore ṣe, Ọlọ́run má jẹ́ ká rí wàhálà. What if bó ṣe ń bọ̀ lọ́nà yẹn, ó pàdé ọlọ́pàá lọ́nà tí wọ́n rí ẹ all covered up in blood like this? Báwo ló ṣe fẹ́ explain fún wọn wípé o ò mọ kankan tó ṣẹlẹ̀ sẹ́ni yẹn?
Tọ́lọ́pàá bá rí mi, wọ́n mọ̀ pé mi kì í ṣe criminal. Ṣé mo jọ criminal ni?
That's not the point.
Ẹ wo, mi ò mọ èyí tí mo fẹ́ máa mú nínú gbogbo ọ̀rọ̀ yín. Ẹ máa ní kí n ṣoore, ẹ máa ní kí n má ṣe báyìí, kí n má. You know what?
Ìta ti le ni mò ń sọ fún ẹ, young woman. Ìta ti le. Ọlọ́run má jẹ́ ká ṣoore ṣe.
Yeah, it's a Mummy, mi lè ṣoore ṣe because Ọlọ́run mọ̀ pé oore ni mo ṣe and ẹ̀yin pray.
Don't you get it?
Abẹ́ gbàdúrà fún mi mọ́ ni.
Talking about àdúrà, it's even good that you're back home. There's this morning shower devotion tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. It's actually 5:30 to 7:30. A jọ máa lọ ni. And you need to dispose this.
tomorrow, Tomorrow.
No, a jọ máa lọ lẹ́ni yìí ni. And you need to dispose this because o ò lè wọṣọ yìí mọ́. O ò lè wọṣọ yìí mọ́ náà.
Ẹ lè fi ṣe anything tẹ́ bá fẹ́.
No, I don't need it. You dispose it. Go dispose it.
And get ready for the devotion.
Oh.
Ti number one gan. Tá bá mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ́yìn náà, à ní jẹ́ kó lọ, à ní jẹ́ kó lọ. Ah! No now, no! Níyàn tí mo ṣì rí ní alẹ́ àná. As in, you don't get it. In fact, èmi ni mo drop ẹ̀ síwájú hostel ẹ̀. Ó ní àwọn Orange Queens kàn waste láì ṣẹ́díẹ̀.
I swear, I no just wan cry ni o. Ó dùn mí gan. Ó dùn mí gan. Ah!
But on a more serious note, like seriously, àwọn idiot motherfucker yẹn, wọ́n wá wàhálà o, wọ́n wá serious problem, and I'm very sure pé tán bá rí wọn ní dúró.
Sure.
Because ẹni tó máa kú ló máa kú o, ẹni tó máa kú ló máa kú, and ẹni tó máa kú nínú wọn kò lè sí rárá, gbogbo wọn máa kú tán ni.
Ṣẹ́yìn ò ṣàkíyèsí ni wípé àwọn Orange Queens máa always attack wa tá a bá relax?
Ikú Fuga, ó dùn mí gan. Ha, e enter my body, pain me. I say e pain me. Ha, no.
Ah!
No be only you.
But àwọn girls yìí, wọ́n wá jẹ́ ká dàbẹ́ ni pé a mọ nǹkan táwa ń ṣe mọ́. Ah! Àbíkú wọn sọ ológun wa dèké.
Babe, àbíkú kankan ò sọ olóògùn dèké o. Àfi olóògùn tewé ò bá pé. Ah, mo ti máa ń sọ fún Fúgà pé ìjà wà, ìjà ò sí. Always guiding. Ó kò lọ kúkú bí kú ojo ni.
Ah, ọmọ àwọn ipò yẹn wọ́n, ah, oh God, ẹjọ́ wọn kọ́ ọ, number one ló fún wọn ṣáǹsì. Tó bá kí wọ́n ṣe ń gbé súnmọ́ àlà gan dá padà fún ọdẹ́gbọ́n yín màkàyà tí wàwà gan jẹ́ kọ́ mọ̀ pé a máa yàmàyàmà wọn. Wọ́n mọ̀ pé ìyá wọn là wà, ha, always tó bá wà lẹ́ lásán àkànṣílẹ̀ fún ìyá aláya wọn lọ. Ah, oh God, ọmọ, no be their fault o. Number one ló fà á. Yẹ kó fún wa go ahead ká máa lọ bẹ́ẹ̀ ni.
Ah, ẹ wò, tó lórí bá dé, no mercy. Kí ni mo sọ? No mercy. Gbogbo nǹkan tí gbogbo wa sọ bí báyìí, tó lórí bá ti dé, bẹ́ẹ̀ náà nìkan jẹ́ ká pẹnu pọ̀ ká sọ fún wọn, because nǹkan táwọn people yìí ṣe, wọ́n gbọ́dọ̀ gbẹ̀sùn ẹ̀, ká dájú anybody, ká pa ọmọ ọlọ́mọ, ká ṣe everything. So tí máa.
Sure. No mercy. Operation no mercy. No mercy láwa. Everybody láti kú.
Blue Ace!
We move.
Blue Ace!
We move.
Hello.
Baby.
Hello.
Hello.
Fọláhàn mi. Báwo ló ṣe ń hùwà báyìí? Bó ló wà?
Mọ́mí lọ sáré pè mí, wọ́n sọ pé àwọn fẹ́ràn mi iṣẹ́.
I have been calling your phone since, switched off, switched off. Wọ́n ń hùwà báyìí, máa ń hùwà bíi ẹni tó nílé.
Fóònù mi kàn déédéé bẹ̀rẹ̀ sí máa malfunction, mo á ní pé kí n pa á ná. By the time tí mo tàn ó dẹ̀ tún bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ padà.
I have been so worried about you.
Má worry, màá tó dé padà.
Okay, mo ti gbọ́. Ìgbà wo ló máa wá? Ìgbà wo ló máa yọ sí mi?
Láàárín 2 weeks, I go enter school.
Má bọ̀ lọ́la, jẹ́ n rí ẹ lọ́la náà.
2 weeks ti dé tán jọ.
You know I miss you a lot.
Missy, missy.
No.
I will see you now. Yeah, bye.
I love you too.
Ah ah, hey, ó mà ga kẹ́. Nínú ọjọ́ òsíjọ́ ò lẹ ti sáré meet ara yín tẹ̀dẹ̀ wá ń ṣe báyìí.
Ṣọ́ọ̀ṣì ni Fọláhàn kan ló pè mí.
Mo mọ̀, mo mọ̀ náà. Ó ti sáré miss ẹ nìyẹn.
Alábòsí yẹn, mo miss ẹ. Bí pé mi mọ bí wọn náà ṣe máa ń ṣe. Mo miss ẹ, really, I miss her so much.
Ìyá. But kí ló dé tó kàn tẹ̀ lè check ẹ nígbà tó miss ẹ that much? Àbí?
Èyí náà jẹ́ bad, but the thing is, ó sọ fún mi pé òun ò ní pẹ́ dé, pé mo sí ló rọ̀ òun ṣẹ́. So there's no point going to her house.
Ẹ yẹn kàn máa jẹ́ bí surprise, o understand. Inú ẹ̀ dẹ̀ máa dùn láti rẹ̀. We really appreciate it.
Níbo ló wá ń lọ?
Mo fẹ́ wọnú lé ní, màá rí ẹ later ṣe.
Mummy, ṣàlàáfíà ni. It's always a pleasure. Báwo ni àwọn parents ń kàn fine ma? Ṣé dáadáa ni? Àfi kọ́ lóun dé wàá bá wa kó sínú àwọn tó ń ṣe jàgídíjàgan ní school yìí. Ìgbà wo ló fẹ́ ṣe gbogbo wàhálà yìí dà?
Èní riot, ọ̀la riot, ẹ máa lọ on break, ẹ ní lọ on break. Kó jẹ́ kẹ́ graduate on time now. Eh?
Riot.
Ẹ ní school yín.
Mommy, we are never on break.
I mean the present break tẹ wá ń sìn. Ìgbà tọ́rọ̀ ẹ dé níjẹta, she explained to me wípé ti wà on break nítorí riot tó ń ṣẹlẹ̀ ní school.
Fọlá ló sọ bẹ́ẹ̀ fún yín?
Yes.
School ni mo gbà wá, mommy, and then the section is on. What she told me was, Momsi rán mi iṣẹ́, mo ní nǹkan tí mo ń ṣe fún Momsi. I'm so busy with Momsi stuff, and just, and I was like, okay, let me just come and say hello. Come on, pé máa wá síbí báyìí, just to give her a surprise. We were never on break and we are not on break. School ni mo gbà wá síbí.
Ah, ẹ gbà mí. But hold it, hold it. Kí ló ń ṣe ọmọ Fọláhànmí yìí tó ń parọ́? Why is she lying to me? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ẹ jẹ́ tí ẹ dúró ná, ṣé ẹ̀yin ò kí ń bára yín sọ̀rọ̀ ni?
I'm sorry, ma.
Ọ̀rẹ́ tẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń pera yín jókòó, kẹ́ ẹ evaluate life yín fúnra yín so that ẹ mọ bí tẹ́ ti máa address, tẹ́ máa ti advise each other. Don't you talk to her?
Kúkú máa ń bá sọ̀rọ̀.
Ẹ ṣé báwọn òbí kan ló bí wọ tó dẹ̀ ń gbọ́ràn sí wọn lẹ́nu. Òun hùwà dáadáa, Fọláhànmí ṣe ló ń gbé mi lẹ́mìí gbóná.
No, she's a good girl.
Yóò gbé mi, ó ń dà mí láàmú. Abirú wàhálà wo ni gbogbo eléyìí? Ẹ́.
Má tún máa bá sọ̀rọ̀.
Ó ò bá sọ̀rọ̀ tó.
Má bá sọ̀rọ̀.
Ó ò bá sọ̀rọ̀ tó. You need to talk to her because mi ò rò bóyá o understand the influence tó ní on my daughter. Yeah, ah, ó tiẹ̀ dá. Come in, come in, come in. Wọlé, wọlé, wọlé.
Hi.
Ah.
I can't still believe it. Fọláhàn, báwo ló ṣe rìn?
I told you, but you chose not to believe.
Èèyàn méjì ò kí ń pàdánù irọ́. Tẹ́ni tó bá ń purọ́ fún ọ̀bà mọ̀, ìwọ tó ń purọ́ gangan, wá ṣàmọ̀ pé ò ń purọ́. Fọláhàn, you are lying, for crying out loud. Fọkàn mọ́ sí balẹ̀. Fọkàn mọ́ sí balẹ̀, you are the only child. Wọ́n ti jìyà jù lórí ẹ̀ for all these troubles.
Oh,
She is lamenting, ó ń complain lójoojúmọ́.
Ní sùúrù, wo which level now? Ṣáwọn ló sọ fún ẹ pé inú àwọn ò dùn tó dẹ̀ ń sọ pé she's not happy, she's complaining.
You and I know she's not happy.
Ah.
Then no matter how she complains about you, I still run my mouth to say she is a good girl. Knowing inside of me pé yóò burúkú ni ẹ́. Fẹ́ gbókùnkùn sílẹ̀. Fẹ́ gbókùnkùn sílẹ̀. How do you expect her to take it tó bá sense? Àbí wọ́n gbọ́ níbì kan pé ọmọ wa wà ní ẹgbẹ́ òkùnkùn?
How she won't take no? Which level now? Ṣé wọ́n lè fẹ́ lọ sọ fún wọn?
You think I cannot tell her?
Mo máa change.
Mommy!
Mo ti change.
Ìgbà wo ló máa resume school?
Next week.
Oh, you need to change. Me, I love you a lot. You need to change. Yo, kí ló ń gé mi lọ? Is there anything you're not telling me?
Ah. Ọláìdé, mommy. Grandma.
Yes.
Mo ti gbọ́. Mo máa change. In fact, mo tiẹ̀ ti change completely. Completely.
So, when are you going to resume? The school is on session.
Next week.
Oh, ti change.
Ah!
You can't resume next week because of me to change.
Ah,
You need to come back to school tomorrow. We are receiving lectures, for crying out loud. You are missing a whole lot.
Ah. Okay, màá wá ní ọ̀la. Ó tiẹ̀ possible kí n máa bọ̀ lénìí gan kí n ṣáájú ẹ̀ débẹ̀. Yeah.
Ṣé o mú mi ṣeré o?
No, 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 no.
You think I'm joking?
No, please stop. I know you're not joking. Thank you. I love you. Jẹ́ kí wọ́n máa sìn lọ.
I'll be expecting you tomorrow.
Mo tiẹ̀ lè wá lé nìkan.
Are you kidding me? Ṣé o bí àmọ̀ ṣeré? Mommy!
Ah! Mommy, ó kiri pọ̀.
Mommy!
Ó ti lọ. Bye bye, mommy.
Máa sọ òun.
Ó ṣe.
O máa wá lọ́la.
Ó máa wá lọ́la. Bye.
Ah, aunty, ẹ rọra mà, ẹ kú àtàárọ̀. Ah, bẹ́ẹ̀ ṣe wọlé báyìí, kò pẹ́ ni àǹtí náà wọlé. Ah, ìgbà míì tí wọ́n bá jáde báyìí, Èèyàn máa fẹ́ lè fi ọ̀rọ̀ Yorùbá sìn wọn lọ pé àlọ́ lámilámi o. Wọ́n á wá lọ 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 bí ẹ̀mí ìyá aláró. Àfi kọ́lọ́run bá kó sí wọn nínú o, kọ́lọ́run kó sí wọn nínú. Ẹ ti wá fẹ́ máa lọ kọ́ nìyẹn?
Yes.
Ah, ẹ rọra mà, ẹ rọra mà, ẹ dúró, ẹ jẹ́ n wo kí ni. Ìgbà tẹ́ fẹ́ wọlé lẹ́ẹ̀kan, ẹ bá mi discuss àwọn nǹkan kan.
Kí ni nǹkan náà?
Ah, ìgbà tẹ́ ń wọlé lọ lẹ́ẹ̀kan.
Yeah, kí ni mo sọ?
Ah, ẹ ní pé Gàjí mò ń bọ̀ o, èèyàn mi, ẹ tún padà lu èèyàn mi gan, pé èèyàn mi ò mò ń bọ̀, so tí n bá ti ń padà bọ̀.
Mr. Gaji, what do you want me to do for you?
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé èmi ni àjọ kan, nọ́mbà 4 dẹ̀ náà fẹ́ fún mi. Ṣe rí ogún ẹ̀gùn wá tí ì pè é? Ṣe dẹ̀ rí èdè Nàìjíríà tẹ̀dẹ̀ wáyé, àríṣe laríkà o, àríkà tẹ̀dẹ̀ ń wẹ̀ bá bá rẹ̀ gún ni.
Mr. Gaji, I really don't have much here. Just ẹgbà Oreo. You enjoy it.
Oreo. Oreo.
Mr. Gaji, take. You will love it.
Oreo.
Tẹ́ bá rí tea, ẹ lè add tea mọ́. Ẹ bá mi ṣe. You will enjoy it.
Oreo.
Ẹ bá mi ṣe. You will love it.
Èmi ni nọ́mbà 4, èmi náà fẹ́ fún lájọ nọ́mbà 4.
Can I please go? Ah.
Oreo.
Mr. Gadi, I love you.
Oreo. Òfíò. Láì ṣe sọ́mà. Ṣé èèyàn gan gbà tí èèyàn bá dúró sẹ́nu gègé ìgbà wo ni wíńtà gan ò ní dé báyẹn bí báyẹn sìn kó dáná Oreo. Ah, ta la fẹ́ fún báyìí? Oreo.
Go on. Tell me another lie. I'm waiting. You've run out of lies in your mouth?
Mummy, mi ò fẹ́ ṣẹ̀yìn, òun ló jẹ́ kí n parọ́ fún yín.
Ha! Ha! Fọláhànmí, níwọ ọmọ tí mò ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ láti kékeré tó fi dàgbà. The Bible says, "Thou shalt not lie." Tó bá parọ́ ẹyọ kan, you would have to say 1,000 more lies to cover it up. Irọ́ wá ń já fíafíafíá jáde lẹ́nu ẹ̀ báyìí. I can't fathom all this.
Mummy, actually, ẹ máa wò, ìjọ́ tí mò ń bọ̀ yẹn, tí mò ń bọ̀ lé láti hostel, ọmọ hostel mi kan ló kàn déédéé bá mi fa wàhálà.
Shut up!
Òun ló kọ́kọ́ attack mi, ibi tèmi àti ẹ̀ dẹ̀ ti jọ ń drag ẹ̀ ló dìjà. Ó dẹ̀ di pé ó ṣáà somehow ṣó ṣáà ń wound ara ẹ̀.
Ha! Ẹ gbà mí, ní ọmọ tí mo tọ́, ní ọmọ tí mo bí, Fọláhànmí, ó wound rẹ̀ àbí ìwọ gangan ló wound ẹ̀?
Ó wound ara ẹ̀, because òun ló bẹ̀rẹ̀.
Ah! Mo gbé Fọláhànmí, òun gbé ẹ̀jẹ̀ lára fellow human being bíi tiẹ̀, obìnrin bìnrin láì kìí ṣe pọ́kùnrin ni ẹ́. Ẹ́?
Self defense.
Ah, ayé mi. Okay. Where did I go wrong in training you? Fọláhànmí, just tell me one thing I've done wrong in the process of bringing you up as a lady, as a woman. Bí yóò tiẹ̀ rọmọ rí, èyí ó ṣàrọmọ lẹ́yìn ẹ̀dìyẹ. Ìwọ nìkan ni mo bí ẹ̀pẹ́ mẹ́rin. Kí ló dé, báwo ló ṣe fẹ́ kí n ṣe tọ́ ẹ tí mi ò tí ì tọ́ ẹ? Kí ló fẹ́ gangan tí mi ò fún ẹ? Tó ju jàgídíjàgan tó fi ń sọ thank you fún mi lọ́yẹ̀. How long are you going to go on with this? How long?
Oh, Mommy, please calm down.
Calm down what?
Mommy, this is not good for your health. Take a deep breath. Breathe in, breathe out. Mommy, see, I want to make you happy. Honestly. Because mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi. Kì í ṣe pé ohun èmi náà, but Mommy, ṣé okay, ó wá, would you have preferred it kó jẹ́ pé ó knock me down? Maybe I would have been dead by now. You should actually be happy pé mo wà bold enough láti fight fúnra mi. Yes, that was what I did. Ẹ mọ̀ pé àwọn people yìí, they just like to push you. They push you. You go back, they still push you until they push you to the wall. Bó dẹ̀ push mi kò gírí ẹ̀, mo ní láti, mo kàn turn padà ni. It was not like I meant to hurt. Well, ló ṣe rẹ̀ léṣe. Mom, don't worry. I'm actually, I'm sorry. I'm sorry.
Ìwọ Ọlọ́run.
I'm sorry.
Kí lè ṣe mí? Ah! Ọlọ́run, mo fẹ́ pa mí. Mo fẹ́ pa mí. Ah!
Ẹ má worry.
Fọláhànmí, tí n bá sòdì ọ̀rọ̀ sí ẹ, á mú ẹ.
Okay, mommy, I'm sorry. I'm sorry. I'm sorry. Mommy, mo fẹ́ kí inú yín dùn. Nǹkan tẹ́ bá ti fẹ́, òun ni mo máa bá yín fẹ́. Since tẹ́ ti sọ pé ẹ fẹ́ kí n fa wàhálà. Ọláìdé tó pè mí síta náà, nǹkan tá a jọ sọ náà nìyẹn.
So I just want to make you happy. I promise to be a changed person. And má ṣe fẹ́ náà yẹn.
Oh God, help me here. So, in your mind, it is this kneeling down that you can use to bamboozle me? You think you can bamboozle me? You think by kneeling down, màá believe pé ọmọ ti tán?
Mommy,
Do people change just like that?
Should I go get a knife? Ọ̀bẹ? Maybe. Whatever she know yẹn máa rí. Because how else am I supposed to prove? How do you want me to prove to you that I'm a changed person? Almost sọ fún yín, ẹ má worry. You know I love you. Hmm? Smile for me, baby. Baby, smile for me. Baby.
Yàgò jàre, kó lọ yíwà ẹ padà.
I go change now.
Yàgò.
I go change. I go I go change.
Yàgò, kó lọ yíwà ẹ padà. Ò ń pín mí lẹ́mìí. Ò ń pín mí lẹ́mìí.
Mummy, ẹ má dààmú ara yín. Ẹ wo, ayé kan ló wà o, ayé kan ló wà. Me, I dey alright like this. Ẹ má dára yín láàmú. I will be fine. Ẹ̀yin náà máa wà okay. Ṣé kí n wọlé àbí kí n jáde?
Níbo ni màá gbèrú èyí gbà o? Kò yé ni mọ́ o, kò yé èèyàn mọ́ o. Níbo ni màá gbèrú èyí gbà o? Kò yé ni mọ́ o, kò yé èèyàn mọ́ o. Ṣèbí tákó bá mọ bí a ó dorí kọ, a ó mọ ibi a ti ń bọ̀. Ọmọ aráyé wọn sùsùn wọ́n
Kí ni reason tó sọ pé o fẹ́ lọ bá àbúrò ẹ lọ́nà? Why?
Mummy, torí tiyín náà ni.
Hmm? Torí tèmi lọ́nà o?
Òun ò lè wà lọ́hùn kémi náà tún lọ bá lọ́hùn. You need somebody beside you. Okay, gbogbo nǹkan tẹ ní, gbogbo properties tẹ ń mójútó, gbogbo nǹkan tẹ ń ṣe, gbogbo iṣẹ́ yín tẹ ń mójútó, ta lẹ fẹ́ filẹ̀ fún? Ta ló fẹ́ máa ṣe? Ṣé bẹ́ẹ̀ mi náà ni mo máa wà pẹ̀lú yín? Òun ti wà lọ́hùn kóun dọ̀hún mú. Kémi dẹ̀ wà pẹ̀lú yín bí báyìí. At least màá lè ní idea. Yes, Mom.
Wow. You just swept me off my feet. So o lè sọ̀rọ̀ báyìí? Oh, nǹkan tí mo expect kò sọ ló sọ yìí. In short, I am very, very proud of you. Ó kàn jẹ́ pé, Fọláṣadé,
Mommy.
kò ń ṣẹ̀rù ọmọdé yìí. Tóyìnbó gan bá rù, ọrùn á wọ̀. Ìwọ nìkan ò lè dá ṣiṣẹ́ yìí, ò lè dá attain height yìí. You need someone. You need ẹni tó máa máa tọ́ ẹ sọ́nà gbà bí báyìí ni kò ṣe. You need a guardian.
But Mommy, I have you.
I mean, not me. Ó ní ìdọkùnrin. Ó ní ìdọkùnrin tó máa lè máa sọ fún ẹ pé báyìí ni ká ṣe ṣe, báyìí ni ká ṣe rìn. Don't you know that two good heads are better than one?
But Mommy, not now.
Then when?
Mommy, I'm still very young. Mo ṣì kéré láti sọ pé mo ní ìdọkùnrin beside me. Mo ní yín. Ẹ̀yin lè put me through. Ẹ̀yin lè máa sọ fún mi bí mo ṣe máa rìn. Not ọkùnrin. Besides, Mommy, I'm still very young. I am very young láti sọ pé mo ní ìdọkùnrin láti máa. No, I have you, Mom.
Orísun, àmọ́ still, you need someone.
Mommy, I understand you. Kí lẹ fẹ́?
Meanwhile, kò sí groceries nílé mọ́ o. O ní láti pa àwọn any bad essentials kan lè supply wa.
Mo ti pè wọ́n already.
Oh, mo tiẹ̀ jẹ́rìí wọn.
Wọ́n máa gbé wá.
Ó ṣe ọkọ mi. Fún mi ní mango juice kí n kàn tiẹ̀ mú, ebi ò pa mí really.
Okay, Mom.
Ó ṣe dẹ̀. Ó ga ọ́, ta ló kọ́ ọmọ ẹ̀? I didn't even know she can come up with this.
Kò yé ni mọ́ o, kò yé èèyàn mọ́
Fọláṣadé surprise mi gan-an. Ó need láti gbọ́ reply tó fún mi nígbà tí mo ní kó wá lọ bá àbúrò ẹ̀ ní London. Ọ̀ ò ní believe ẹ̀. Ó sọ fún mi pé kò need kóun lọ, pé kóun ṣẹnì kejì mi ń bì. Aside from that, ó máa better kóun tiẹ̀ mójútó gbogbo iṣẹ́ mi. So that òun náà lè máa bá mi ṣiṣẹ́, á lè máa rẹ́ni kejì mi máa ṣe gbogbo ẹ̀, máa lè máa fi ojú ẹ̀ sí gbogbo ibi tó bá yẹ kó mọ̀. I am so proud of her. Inú mi dùn pó tiẹ̀ sọ bẹ́ẹ̀. Mi ì mọ̀ pó lè sọ̀rọ̀ ẹ̀. So nǹkan tí mi gan máa ṣe ni kí ló wí? Ah, kò sí nǹkan méjì tí máa ṣe lẹ́yìn kí n jẹ́ kó activate, kí n jẹ́ kó máa mọ gbogbo nǹkan bóyá ń lọ. But àdúrà mi ni pé kọ́lọ́run jó lè ṣe dáadáa. Ah, bẹ́ẹ̀ ni, mo lè sọ pé ó need ẹnì kejì. She needs a partner. At least wọ́n á lè jọ máa mọ bó ṣe jọ fẹ́ ṣe, tó bá ń go wrong, ìyẹn á lè máa guide ẹ̀ through. Ah, wọ́n náà mọ̀ pé gbogbo property, gbogbo iṣẹ́, gbogbo nǹkan tí mò ń ṣe yìí kò ń ṣẹ̀rù ọmọdé. Nǹkan tí bàbá wọn dẹ̀ fi lẹ̀ fún wọn ni. Ó ṣé ọ̀rẹ́ mi. Okay, no problem. Ó ṣé gan ni. Tiẹ̀ náà á dáa o. All right.
Búkì ò jẹ̀bẹ̀ irọ́ náà kó bọ́ síta.
Ó máa pè lọ o, máa pè lọ títí bẹ́ẹ̀ because tó bá disturb ẹ̀ kò ní jáde. Àtẹkù àtẹyẹ àti aáyán gbogbo wọn ló máa kí.
Ah, mo ti fẹ́ pè pàṣẹ bóun ló ti gbé kọ́ yìí, mo ti kígbe mọ́wọ́ bí dá. Búkì!
Àti ẹ̀ ní láti fún un ní a different kind, I don't know, orientation because gbogbo èèyàn ló máa kí tán. Kò tiẹ̀ ní class, kò wá choosy, kò wá picky, kó tiẹ̀ kàn réyàn mi kò gbójú kí ẹ̀ gan kí kó má dáhùn, kó ṣe bíi pé kò gbọ́.
But she has always been humble.
Búkì!
Wọ́n gbọ́dọ̀ mọ̀ pàjọ́ ń jáde.
Kí ló kù mí?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ti bínú, ẹ bínú, ẹ bínú. Má bínú náà.
Kí ló tó wá make up tó tó yìí?
Brown.
Òrojú ẹ, òrojú ẹ. Kí ló ń ṣe nílé látàárọ̀?
Mo ní kí n look good ni, àbí? You know?
Kò ní kó look good àbí òun ké àtẹkù àtàyàn àtàláǹgbà.
Ìwọ ló mọ̀ yẹn. Ó ṣàmọ̀ fún mi láì láti máa kíyàn.
It's okay, let's just go.
Ṣó ti sọ fún gbogbo wọn pé àjọ ń jáde ni?
Kò matter.
Mo mọ̀ pé everybody ló ti máa mọ̀ lẹ́ni.
Let's go.
Òun ló ṣe ń pariwo sókè òkọ́ lè gbọ́.
You look good though.
But really, you too.
So
dandan ni kò make up ni. As in.
Alpha, kí ló ń ṣẹlẹ̀?
Ẹni bí ní pẹ̀lú ìbùkún Fọláhàn ẹ̀ ṣe wà lọ́gbà ìṣá. Ojú mi méjì báyìí mo fi rí. Mo trace òun àti olórí burúkú Ọláìdé àbí kí ló ń pè bestie wèrè yẹn. Àwọn méjì mo rí wọn tó ń sọ̀rọ̀ ní mo wà ọmọ ẹ ti wà níbà ìkẹ́.
O sure?
Mo rí àwọn méjèèjì báyìí.
Èmi náà ti ń gbọ́ fìfì pé ó ti padà sínú campus, but èmi o, mi ò tí ì confirm ẹ̀, mi ò dẹ̀ tí ì fi ojú mi méjèèjì báyìí rí.
Kò sí problem. Tó bá yẹ kó ti padà lóòótọ́, á jẹ́ kó ṣetán kú nìyẹn. But kí n tó pa, màá kọ́kọ́ fàbúrò kú wọn. Gbogbo èèyàn tó love pátápátá, gbogbo èèyàn tó ever love láyé ẹ̀, gbogbo wọn ni màá kọ́kọ́ make sure pé mo kọ́kọ́ pa náà kí n tó wá pa òun náà finally.
I can now see that you're ready for war. So am I. So we are. We are all ready.
Fọláhàn, ọjọ́kíjọ́ tèmi àti ẹ bá fojú kanra, that will be your last day on earth. Blue Eyes!
Ajá tó bá wọlé tẹkùn ló fẹ́ jẹ́wẹ́. Ajá tó bá wọlé tẹkùn ló fẹ́ jẹ́wẹ́.
Fọláhàn.
Ọláìdé, kí ló dé? Ìbọn lélẹ́yìí náà.
Yes.
Èmi ló nọ̀bọ́n sí.
Yes, mo rí ẹ. Wọ́n target mi.
Ah, Láìdé.
Yeah.
Èdè lélẹ́yìí ni àbí kí ni?
Kò ṣe èdè. You're actually my target.
Kí ló dé, kí ni mo ṣe fún ẹ?
I will shoot you. I will It, I will fucking shoot you. Mo máa pa ẹ́, I will take out your intestine. I won't allow anybody to shoot you. Èmi máa pa ẹ́.
Ah, Láìdé, kí ló ṣẹlẹ̀? You even cocked it.
You think I'm a dog? Do you think I'm a fool? Everything is on YouTube, idiot. Everything is on YouTube. I learnt it. Ṣé o máa ti gba tó ti ń tọ́jú ìbọn sí mi ní ọwọ́? I will kill you tó bá fi club òṣì wà bẹ́ẹ̀, tó bá fi club òṣì ẹgbẹ́ òkùnkùn tó wà, I'm gonna shoot you. I will eat your intestine just because I love you.
Okay, babe, stop this now. Kí ni tó gbé dání kò lè wọ inú ara mi. It's not possible. Drop it.
What?
Drop it. Let's talk.
Kò ní wọnú ara ẹ̀.
Have you gone crazy? This cannot penetrate. Kò lè ṣiṣẹ́ fún mi. No, no, no. Do not try it. Please, I'm begging you. Mo ṣetán láti listen sí anything tó bá ní láti sọ. Please, I beg you.
It doesn't work for you, it will work for me.
Like, please, I beg you. I will do as you want. Mi ò ní ṣe nǹkan tó fẹ́. I will do everything you want me to do. Please, I'm begging you. Please, drop it. What has come over you?
Oh, I'm sorry. I'm sure. I almost pulled the trigger. I'm sorry, I'm sorry, I'm sorry, I'm so sorry, baby, I'm so sorry.
Babe. Babe. Babe.
I'm so sorry. Fi gbókùnkùn yìí sílẹ̀. I don't want to lose you. I swear, I don't want to lose you. Just think about your mom. Think about me.
I love you. It's okay.
Fẹ́ gbókùnkùn ilẹ̀, I can't watch you die.
Àrùn mi lẹ́nu egungun o.
Fẹ́ gbókùnkùn ilẹ̀.
Nàzàrúndìyà. Níbo ni màá gbèrú èyí gbà o?
Mi kàn lè dédé pull out bẹ́ẹ̀ yẹn. If I try anything wey dey close, they go just drop me. They go drop me, and you know wetin that one mean.
No, that will not.
Babe, mo appreciate love and care. Because mo mọ̀ pé tara mi náà ló ń bá mi sọ. But e get the way wey we go dey do this thing. Tí wọn náà bá ṣà ń wo mi, wàá rí pé mo ti change. I no dey pull trigger again. Àbó orí ìbọn lọ́wọ́ mi mọ́ ni. I no dey follow them do that one again. But till I go leave this school.
Ọlọ́run á tún máa ṣọ́ ẹ. I am actually impressed. Ó ti change. I see everything. I am impressed. I'm serious. I am impressed and I'm proud of you.
Baby mi, always sọ̀rọ̀ ọ̀. Small mommy.
Ṣo ti lajú ẹ̀ dáadáa? Ṣo dáyọ̀ mi?
Ma, mo ṣe ah ìbọn.
Kí ló ṣọ̀rọ̀ ẹ̀ tó ń jojú ayé? Ẹ kí n bára yín sọ̀rọ̀ ni.
Wọ́lá mo bá sọ̀rọ̀.
O kí n advice ẹ̀ ni. Ẹ kí ló wá ṣe tó ń tojú ilẹ̀ mọ́lẹ̀? Ah, sórí tí èèyàn bá wà nílé ayé, èèyàn máa ń fi ọpọlọ, ó máa fi ń lo láìpẹ́.
Jẹ́.
Tó bá máa ní ọ̀rẹ́, wàá wojú dáadáa báyìí kó tó mọ irú ọ̀rẹ́ tó máa ní.
I'm sorry.
O lọ ní ọ̀rẹ́ tí ò ń gbọ́ràn.
I'm sorry.
O lọ ní ọ̀rẹ́ tó ń jojú ayé. Wọ́n lọ lọ́rẹ̀ẹ́ tó lọ ń fuck up.
I'm sorry.
Ọ̀rẹ́ ẹ̀ ti fuck pẹ̀lú street. Street dẹ̀ ló máa padà fuck ẹ up.
Máa sọ sórí o, àwa wá síbà láti wá bẹ̀ ṣeré. Ìwọ yìí gọgọgọgọgọ tó jẹ́ bẹ́ẹ̀ sí ẹ̀, ó la máa fi pàrokò. Ṣèbó lòun ya wèrè ni? Ó lóun ò kì í gbọ́ràn àbí? Ẹ̀ ìwọ la máa fi ránṣẹ́ sí.
Street dẹ̀ ló máa padà fuck.
No, ẹ má ṣe yẹn. Ẹ má ṣe yẹn.
Ẹ má ṣe yẹn.
Tó bá máa fi dé bíbá yìí lọ́la, àbí tó bá máa fi já sí lọ́la, ìwọ máa ti lọ bá àwọn forefathers ẹ lọ. Yeah. Tó bá wá l'opportunity láti túnlẹ̀ ayé wá, o ò ní ní ọ̀rẹ́ kankan láyé.
Ọlọ́mọ. Ah.
Na true?
Yes o.
Like Laide don die?
Yes.
Where she dey? Laide! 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 Ah, Laide! Laide!
Láti gbà ó. School authority tó ti gbọ́ ti pẹ́.
Laide!
Àti ń sùn. Ṣó dìgbà táwọn wèrè Blue Ace àbí kí lọ́pọ̀ orúkọ wọn? Ṣó dìgbà tó bá pa ogun atọ́ kójú wa tó là? Because kò yé mi o.
Babe, babe, babe. True, true, you right. Like, you dey on your right. But no be my fault na wey you dey call BJ. Na Folly na Folly dey fuck up. She no give me go ahead. Like, she no give me that ginger. Make she ginger me, make I go. I go kill anybody. No be Blue Ace.
Chill. Shebi na me dey tell you make you calm down. Calm down. I know say you dey high. I know say e dey do you like say make you fly.
No, no.
You know wetin? Me sef know. I know say I don fuck up. I know say I dey fuck up. I know say things no dey as e suppose dey. But e get some things wey dey affect my brain, wey no make my brain straight. You understand? But no worry, no lele, I go clear everything, I go dey okay. I go arrange, I go clear everything. Everything go. You understand? And the moment wey I talk say make we strike like this, the speed go be speed of light.
I trust you, sha, but abeg, no make these people dey feel like say you know say me, ó gbá ó wà lẹ́ o.
So shebi na me dey tell you, I dey own am. Say I don fuck up, so forget. When I ready to fly, speed of light ni o. No lele, no lele girl.
Make dem no go kill all of us finish o. I dey talk am.
Come collect that thing.
I dey talk am.
Come collect that thing. Come collect that thing. When we reach where we dey go, nobody must talk o. Don't talk about this level again. Just come collect.
No wahala. You know, see me, I dey ginger.
I said move. Shh. Mi ò fẹ́ kó pariwo rárá. Guess what? It's finally your turn.
Please, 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 don't do that. Jọ̀ọ́, má ṣe No, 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 má ṣe bẹ́ẹ̀.
When next tó bá tún ayé wá, tó bá gbọ́ Orange Queens, wàá mọ̀ pé àṣeré. Tó bá ti di ọ̀run, kó bá mi kí ìyá mi ẹlẹ́kọ̀ọ́.
No, má jẹ́. Babe.
Fuck you.
Orange Queens.
Baddest beast.
Orange Queens.
Baddest beast.
Orange Queens.
Baddest beast.
Ẹlẹ́gbàá, inú kámpọ́ọ̀sì ó ti dàrú o, wọ́n dẹ̀ ti yẹ orúkọ everybody everywhere.
Olórí mélòó ní ìdá tí ìjọba wọn lè kọ́
Ajẹ́.
No sweat. So, orúkọ àwọn wo ló wà nínú list?
Ẹlẹ́dàá, mo fọ́ o. Mo fọ́ kutukutu. When I see that list, àyà mi ṣe gìgìgì. In fact, ẹlẹ́dàá, na your name dey number one o. Ìdìdì lọ́kọ́ bá you, Jaguar, ọmú tẹ̀lé ni.
No sweat. No sweat.
Olórí dem just carry us join gbigbigbigbi, everybody list list scatter everywhere yapa. Orí fọ́ èmi gan mo ye, as I see that list, I just dey get headache.
Nǹkan tí mo mọ̀ tó dá mi lójú ni pé orúkọ ẹlẹ́dàá kò lè sínú list, orúkọ tèmi kò dẹ̀ lè sínú bẹ́ẹ̀, ó dá mi lójú.
Wetin you dey talk? Kí ló ń sọ? Wọ́n ní pé orúkọ ẹlẹ́jà ló wà number one, Jaguar tẹ̀lé, káwa tó kù tó tẹ̀lé. You dey talk say your name no fit dey there. Who be you?
Babe, no stress yourself. Ṣé mo ti ẹ̀ wọ bra ṣe tí?
No sweat. No sweat. Orange Queen.
Baddest beast.
We bad like that. So gbogbo ibi tó bá ti bad, orúkọ àná ló gbọ́dọ̀ máa follow. And as dem line the name, they no do mistake.
Na so.
We no be baddest beast for nothing. So no sweat, no shaking. We dey, we gallant, we full ground, nothing do us. The level be say wisdom. We don reach wisdom level. No be say we dey fear. No be say strength no dey. No be say power no dey. No be say the vibe no dey. But because we be the baddest beast, we got so that when we strike again, then dead. So you know wetin go happen? All of us, we go comot for school. Ẹni orí yọ,
òdìlé.
For now. And now, the group dey there, we go dey communicate. No shaking, no sweat. Orange Queen!
Baddest beast.
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀. Ajá tó bá wọlé tẹkùn yóò
Okay, ọmọ ìyá mi.
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀. Gúdúgúdú tiwa kò fìgbà kan túra sílẹ̀. Gúdúgúdú tiwa kò fìgbà kan túra sílẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Àbátìjà wa, àbátìjà wa. Ariwo tẹ̀ ń pa yẹn kò lè di nǹkan kan rárá.
Ẹ wo, ṣe ni gbogbo nǹkan wà nílẹ̀ sá. Mo ní gold, mo lówó, owó pọ̀, kò sí kọ́tà ẹ̀fẹ́ tí mi ní fún yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi àtọmọ mi.
Bá ṣe wà yìí, àjọ arẹ̀mí pa lójú yín. Owó ẹ̀mí yín ló ti san fún wa, rẹ̀ gbọ́dọ̀ gbà.
Kò pé méjì, ẹ ṣàánú mi.
Ẹyọ kan yẹn tọ́lọ́ fún yẹn náà lọ́dún ká wá gbà rẹ̀ gbọ́dọ̀ gbà. So ẹ tèkẹ́ ẹ ṣáà rà dúró báyìí, kò sí nǹkan. Kí ló ṣẹlẹ̀?
Kò sí kókó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Jẹ́ ká jẹ́ kí màmá ẹ mọ bó ṣe ń lọ. Sí à ojú mi.
Mo ń rí yín sá.
Jẹ́ ń já ẹ tó bá mọ bó ṣe ń lọ. Ṣé ó mọ̀ pé amúrọ̀bà ó yàtọ̀ sí ayakílà ni? Ṣùgbọ́n kò sí iye tó lè fà wá. Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún wa.
Ojú, ojú, ojú.
Ìyá dúró sí.
Níbo ni máa gbèrú èyí gbà o? Kò yé ni mọ́ o, kò yé
Ẹ jọ̀ọ́, but I don't see.
Níbo ni máa gbèrú èyí?
Let me explain to you. No, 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 don't touch me. Ẹ bá Gaji. Yeah, don't worry, I'll move. Don't touch me. Yeah, I didn't do anything. Let me explain to you. Mi ò mọ kankan. Ẹ bọ̀, ẹ jẹ́ kí n sọ tẹnu mi now.
Outside.
Ẹ bá ẹ kàn ẹ nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ òfin ni ẹ kàn bá wọn sọ̀rọ̀ bíi kínní ni ẹ ń wọ́ wọn lọ́rọ̀ ṣe ẹ bá wọn lé nìyẹn, kò yẹ kẹ́ ní sùúrù pé ẹ bá dé a máa padà wá.
Let me tell you something.
Ìyá oníyà ẹ kọ́ ló máa jẹ ká bímọ òfò sọ́mọ lọ ilé ìyá abomo ẹ ìyá ìkẹ́dẹ̀ ó máa
Àní aginjù ayé jìnnà
gbà ẹ kọ́ ló máa yẹ ká bí ọ.
Ilẹ̀ wọ̀nà kò tó fònà.
Ó ti mú ìyá yẹn lọ́nsìn.
Orí ìyá mi gbé mi.
Ó dẹ̀ sọ pé inú àwẹ̀ níyà yẹn máa wà bọ́ ṣe wà yẹn, wọn ò ní sì jẹun báyìí. Wọ́n á tún lọ tì wọ́n mọ́sẹ̀ kó tún lọ jẹ́ pé ibi táwọn ọmọ wèrè yẹn wà náà tì wọ́n mọ́ ẹ kọ́kọ́ ló gbà lọ́wọ́ àwọn ọmọ òfò.
Orí yẹyẹ ni mo gún ó, táìṣẹ́ ló pọ̀.
Ta nìyẹn? Ó yẹ. Ó yẹ. Ta ni má jákè ti jáde ah? Ta ni? Ah,
Kí ló máa ń ṣe gan?
Fọláhàn mi. Fọláhàn mi.
Kí ni?
Gbogbo nǹkan tó ń ṣe yìí kò necessary o. This is uncalled for. This is uncalled for. Yes! Ó máa di nǹkan mímọ́ ẹ lọ́wọ́ lọ́jọ́ kan o. Ó máa di problem ẹ lọ́wọ́ o. Tó bá ń gbọ́ má lọ fà, má lọ fà, má lọ fà. Ó ló ti lọ fà fàkúfà ń sìn. Ó ti ràn mọ́ ẹ lọ́wọ́ báyìí. Níbo ló ń lọ?
Kí ni?
Ibo ló ń lọ? Ibo ló ń lọ? Ta ló fi sínú ilé tó ń lọ bá? Jẹ́ kí n sọ fún ẹ o. Nǹkan tó dá lẹ̀ ó ti di wàhálà o. Wọ́n ti gbé mọ́mì lọ o.
Ẹ́, wọ́n gbé mọ́mì?
Wọ́n ti gbé wọn lọ.
Mọ́mì tèmi?
Wọ́n tọ̀dọ̀ mi, tọ̀dọ̀ mi, tọ̀dọ̀ mi ni wọ́n gbé lọ. Wọ́n sì lílé pa èmi ẹ̀bẹ̀ ni mo bẹ̀ kán tó ṣí síìlì kúrò lára lé.
Àjàjì, má mú mi ṣeré náà.
Ṣé mo èmi àtẹ́jọ ṣeré tẹ́ntẹ́ lánàá ni tó fi ń bèrè lọ́mú pé mi mú ẹ ṣeré? Ṣé mi àtẹ́jọ ṣeré?
Àwọn olówó mú mọ́mì mi.
àjọ ṣeré sùwé ni.
Àwọn olómú mọ́mì mi náà, ó dẹ̀ dáhùn.
Wọ́n pọ̀ o, wọ́n pọ̀. Àwọn SWAT, àwọn DSS, wọ́n ṣàpọ̀ ibi bá ní. So nígbà tó mú mọ́mì lọ, ìkúnlẹ̀ abiyamọ o. Wọ́n máa nà mọ́mì o. Ayé àwọn pípú yẹn, bọ̀bọ̀ kan tẹ̀ wá ní wọn tó ga ó pupa báyìí. Ìfọ́nrún ló kan fún mọ́mì lọ, pa, move, pa. Wọ́n fi ṣéènì sún wọn lọ báyìí, wọ́n fi sún wọn lẹ́sẹ̀. So bí bọ́dẹ̀ ṣe wá yẹn, ìwọ náà wá wá.
Ìjọ wo gangan ló ń gbé?
Ní sùúrù jáde. Ọjọ́ wo, ọjọ́ wo ló ń béèrè lọ mi? Èmi ṣé irú ọjọ́ bẹ́ẹ̀ èèyàn lè ha irú ọjọ́ bẹ́ẹ̀ mo rí ni. Ìwọ náà wá wá because wọ́n gbá balance dání. Wọ́n fẹ́ kaná ìwọ náà bá wàhálà, wọ́n á yìnbọn fún ẹ, wọ́n á máa gbókù ẹ lọ, wọ́n ní release òkú ẹ fún ẹ gidi. Òun tún lọ sí tó yẹ kó béèrè àdírẹ́sì police station, òun lọ sọmọ rèé, sọmọ lélẹ́yìí, òpin ọmọ kọ́ lélẹ́yìí báyìí, èèyàn máa fi lélẹ́yìí tọrọ fún pé kọ́lọ̀ jẹ́ àbímọ o, sọmọ rèé, wèrè tún jápawé.
Good morning.
Oh, good morning. Good morning. Thank you for yesterday.
Thank you too.
Oh. Thank you.
Thank you too.
Oh, I pray I don't suffer hangover today. My name is Folashade.
I am Folahan.
Oh.
I pray I don't suffer hangover today. Oh. Níbo ni wọ́n wá ń gbé?
Mi ò níbi tí mò ń gbé. Ibi tílẹ̀ bá ṣú bá mi, ibẹ̀ náà nílé.
Oh, that's pathetic. How about your parents, your siblings, school, everybody around you? Tó fi jẹ́ pé ò ní níbi tó ń padà lọ tó bá jáde, ò nílé tó ń wọ̀sùn. I don't get that.
My parents. Wọ́n lè afford owó school mi mọ́, so I had to drop out.
Oh.
And I don't have a job. If I see a job, I'll gladly do, but mi ò ríṣẹ́.
Oh, sorry about that.
It's okay.
Ah. Wow. So anywhere tílẹ̀ bá ṣú báyìí náà ló máa sùn sí.
Yeah. I can see you've got a lovely place here. Some of you are just so lucky.
My parents actually left this for us kó tó di pé wọ́n jọ́ lọ́hùn nípè.
Oh.
I'm sorry. I don't mean to hurt you.
It's okay.
Thank you once again.
You're welcome. But then, ọtí tó mu lánàá yẹn ti pọ̀ jù. You were actually drunk.
I know. Mo kì í mutí níta bẹ́ẹ̀ yẹn, ilé mo ti máa ń mutí. Àná yẹn kọ̀ rí bẹ́ẹ̀ ni. Mi ò mọ̀ pé mo máa mess up tó yẹn. I really messed up. I know. Because right now, mo ṣì ń feel hangover. Ojú mi ò yé la. I'm still feeling dizzy.
It's okay. Just drink your tea. Then we have enough time to talk.
Thank you Thank you very much.
Thank you too.
Oh.
Kò sí problem. Kò sí, wọ́n máa mọ bá ṣe.
Ṣé wọn lù ẹ́? Ẹ jọ̀ọ́, ṣé ẹ bá mi lù?
Wọn ò lò rárá. Tó bá yẹ pé àtọ́ṣọ ẹ̀ ni, kò ní wà bó ṣe wà yìí. Ṣe rí ní abí òfin, madam, you see your life now. Èmi mo ní kí wọ́n order fún bail yìí because you are not the accused. Ẹni tó ṣẹ̀ gangan tó jẹ́ ọmọ tí ó ti sá lọ. Bẹ̀rẹ̀ àwa ní ìdá àti interrogate yín ni mo ṣe ní kí wọ́n lọ gbé yín wá. Ìwé lẹni kó lọ kà, ẹgbẹ́kẹ́gbẹ́ ló lọ kó. And nínú information tó ń fún mi, ó wà lára àwọn ọ̀daràn tó pààyàn. But kíní kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ sọ fún ọmọ yín, she can only run, she can never hide. Bó ti ń kájá pẹ́ láyé tó, ẹran ògùn ni, kò lè sá fún ìjọba. Ìjọba máa mú, I'm promising you. But èmi ò rọ́mọ yẹn bá wí. Wọ́n ní ẹni bá bímọ ẹ, ẹ jẹ́ kó tọ́. Ẹ ò tọ́ ọmọ yín. Kí ni pa ẹ tọ́?
Ọ̀gá, kò sí nǹkan tí wọ́n fi ń tọ́ ọmọ tí mi ò fi tọ́ Fọláhàn mi. Ìdílé onígbàgbọ́ ni mo ti wà. Mo tọ́mọ yìí dáadáa, òun ni ò gbẹ́kọ̀, òun ni ò gbọ́ràn sí mi lẹ́nu. Ọlọ́run dẹ̀ mọ̀ wípé mi ò mọ kókó nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi, ẹ béèrè lọ́wọ́ wọn, mi ò ń ṣerú èèyàn báyìí. Ah, Ọlọ́run, kò dẹ̀ yẹ kó jẹ́ mi ní irú ìyá báyìí tọ́ sí o. Kò yẹ kó jẹ́ mi.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ẹ jẹ́ kí n buttress ọ̀rọ̀ tí mummy Fọláhàn sọ.
Ìyá Fọláhàn mi tọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ń kọ́ lẹ́kọ̀ọ́ Bíbélì, ó ń kọ́ lẹ́kọ̀ọ́ lé, bẹ́ẹ̀ ló ń kọ́ lẹ́kọ̀ọ́ títa. Àmọ́ kò sí béèyàn ṣe lè bímọ láyé, ẹ máa rí kan tó máa fẹ́ ya pòkì pòkì ọmọ ní Fọláhàn mi jẹ́. But èmi ń promise yín sà, tí ọwọ́ mi bá bà, tí ọwọ́ mi bá tẹ̀, ẹ máa rí àpá mi lára ẹ̀. Mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹ ní díẹ̀ àpá tí ń kẹ àbí àpá ìjọba.
Ìjọba máa dá sẹ̀ríà, apá ìjọba lẹ máa rí lára.
Ẹ má jẹ́ kí ìjọba lọ àpá wọn, àpá ìjọba ò dáa.
Orúkọ ẹ ti wà ní list.
Ẹ sáà má jẹ́ kí ìjọba lọ apá wọn.
No problem, mo ti gbọ́, ẹ gbélé gbọ́.
But ẹ̀yin kọ́ làkíyèsí o, mo ṣe ní kí wọ́n release yín on bail. Ẹ officer, ẹ release ẹ, ẹ jẹ́ kó máa lọ.
Okay, sir.
Gbogbo necessary informations, ẹ get ẹ fún mi.
Yes, sir.
Let her go.
Yes, sir.
Ẹ ṣé gan. Thank you very much. Ẹ wo gbogbo bá dẹ́ bá.
Babe, why are you always drinking? Stop it.
Give me my drink. Give me my drink or you share. Give me my drink. Stop.
Are you okay?
I'm fine.
No, you're not fine. O ò lè wá okay kó máa mọtí báyìí now. Me sef dey drink, but e get level wey I go dey before I go dey do all these things. But ìwọ kò máa mọtí non-stop.
If you just give me my drink sef, I dey alright.
You no dey alright. Me don tell you my story. I am interested in your story. Something is eating you. You are holding back from telling me something.
If you just let me dey drink first, eh? Má fi mí catch cruise now. Eh? Ìwọ ti sọ story tiẹ̀, mo ti gbọ́. Nǹkan tó ń bá mi fà ó ò lè bá mi solve ẹ̀. You are not the solution to my problem.
Fọláṣadé, kí ló ṣe ẹ́?
Kọ́kọ́ máa.
Kí ló ṣe ẹ́? Wọ́n sunkún rẹ̀ ní kò sí nǹkan kan. Máa bọ̀, máa bọ̀, ọkọ mi. Ọlọ́run mà ní jó rọ́rùn ẹ̀kún. Jókòó, jókòó, jókòó. Kí ló ṣe sísọ? Kí ló ṣe? Ò dẹ̀ sọ fún mi, kí ló dé tó ń sunkún? Fọláṣadé, ò dẹ̀ sọ̀rọ̀, kí ló happen?
Mummy, ẹ̀yin náà lẹ fà á.
Èmi lọ́nà wo?
Ẹ̀yin lẹ sọ wípé kí n wá ẹnìkan wá.
Yeah.
Ó dẹ̀ ti dọkùnrin méjì tó jilt mi. Ikọ́ tó wà lọ́wọ́ mi nìkan ló fẹ́ gbà. Owó love mi rárá rárá o. Ètò nìkan ló fi ń bá mi lò. Mo ti feel bíi pé mo níṣòro.
Ọlọ́run ẹlẹ́dàá tèmi kò ní jẹ́ oníṣòro. Orí mi kọ̀, God forbid, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣó mọ̀ túmọ̀ ṣòro? Jọ, kí ni kọ́lọ̀ ṣòro ẹ̀? Ó ò ní ṣòro, Fọláṣadé, yé sunkún. Àwọn tó ń gbowó lọ́wọ́ ẹ̀ ló ní problem, àwọn ló ní ṣòro, àwọn lè bí ń pa. Owó tó gbà lọ́wọ́ ẹ̀, ṣó máa là wọ́n ni? Dá mi lóhùn, owó tó gbà lọ́wọ́ ẹ̀, ṣé wọn ò ní ná tán ni? Ah, ó wá jókòó síbi, ó wá ń sunkún torí kíni? Ṣo fẹ́ gbọ́? Ẹni tó máa dúró tì ẹ́, tó máa ṣọkọ fún ẹ, Ọlọ́run máa pèsè ẹ. Tó bá tó àsìkò àti ṣu fùrọ̀ máa là, ṣùgbọ́n má sunkún ọkọ mi, yéké, ṣùgbọ́n pẹ̀lẹ́ ọkọ mi, yé sunkún mọ́ náà. Fọláṣadé, ṣo fẹ́ kémi náà máa sunkún ni? Ó ti tó ọkọ mi, má wọrí, èyí tó máa dúró tì ẹ́ títí dọjọ́ alẹ́, Ọlọ́run máa pèsè ẹ̀ fún ẹ. Àwọn yìí ò ń ṣọkọ ẹ ni, tó bá jọkọ ẹ, wọ́n á dúró. Má sunkún mọ́, ṣùgbọ́n ó yá, já lọ, já lọ sí ìṣọ́nà lẹ wà lọ sùn sọ́dọ̀. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ ọkọ mi, má sunkún mọ́, ṣùgbọ́n pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, wá jókòó bí òun sùn.
Reason nìyẹn tí mo ṣe máa ń fẹ́ wà okay always. Àìmọye irú ọkùnrin bẹ́ẹ̀ tí mo ti pàdé. Ó máa tender love mi báyìí. Ẹ̀tàn ló máa fi máa bá mi deal.
Nǹkan tó wà lọ́wọ́ mi ló fẹ́ gbà. Like I am tired. It's tiring. Ó ti sú mi. Wọ́n kò fẹ́ jẹ́ kí n máa ronú, kò fẹ́ kí n máa rojọ́ ni. O understand bí gbogbo wàhálà yìí ti ń fún mi ní problem.
I do. I feel you. I feel your pain. But as you just dey talk, I dey reason am say, as this thing dey heavy for your heart, ta ló máa ń rí bá sọ̀rọ̀ bí ẹ̀gbọ́n, àbúrò, ọ̀rẹ́ or family?
Mo sọ fún ẹ pé àwọn parents mi ti kú. Àbúrò mi tó dẹ̀ wá London kò gbọ́dọ̀ gbọ́ toró ti ní kí n máa bọ̀, èmi ni mò ń lọ. So na only me just dey. Ìwọ náà wo mo tẹ make I just drink first.
Wow.
You can't understand. Èmi mọ bí mo ṣe ń feel, èmi mọ bó ṣe ń battle, make I drink.
No, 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 no. This is not good.
I do.
This is not good for your health. Because gbogbo nǹkan tó ń sọ yìí, díẹ̀ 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 tó bá ń accumulate, tó bá yá, á dì sọ́kàn ẹ̀. And tó bá rí ibi sọ sí, tó réyàn sọ fún, tó lè express ẹ, tó kàn ń fi ọtí suppress ẹ, gradually, ó máa di depression. And tó bá ti dé level yẹn, it's not healthy for you not to have a confidence. Why tí anybody ṣe máa wo ṣùṣùn, tó máa wo orú ẹ̀, tó máa wò ó pé someone like you, someone that looks this beautiful inside out, should face all this? Your lips. Ah, girl, you're so cute.
Kí ni wọ́n tún sọ yìí? Babe, abeg free me this kind thing. Ah ah.
Nǹkan tí mò ń try láti sọ ni pé ẹ̀yin ni ẹ́, and anybody tó bá ní opportunity láti súnmọ́, ó yẹ kó máa treat ẹ bí ẹ̀yin ni. If you can give me that chance, I am ready to go to any length with you. Anybody tó bá try any rubbish pẹ̀lú ẹ, I'll clear the person off. I'll fight for you and I will win for you. I'm not a joke. I am ready to fight for you with everything I've got.
Nìyẹn lẹ́yìn mi, ta nìyẹn? Ah, àǹtí, ẹ jọ̀ọ́. Ó yà mí lẹ́nu, mo lock gbogbo mọ́tò mi, mo lock gbogbo ẹ̀.
Fool. I see you've been dealing with the fools in the past. Ó ti jẹ́ kó wá rò pé gbogbo èèyàn ni ọ̀dẹ̀ bíi tiẹ̀. Ó rò pé ó smart, right?
Mi ò smart. Mi ò smart.
Oh, smart. O dẹ̀ outsmart an innocent girl. O ò mọ̀ mí.
Mi ò mọ̀ yín. Mi ò dá yín mọ̀, mi ò rí yín rí.
O ò lè mọ̀ mí, ṣùgbọ́n ọmọ Fọláṣadé Adéyẹyè.
Fọláṣadé Adéyẹmí. Bẹ́ẹ̀ ni mo mọ̀ Fọláṣadé Adéyẹmí. I know her. Yes, I know her.
O mọ̀ àsọdẹ̀, o mọ̀ àsẹni tí ò lẹ́bí, tí ò lára, tí ò lẹ́ni tó lè jà fún. That was why you could cheat on her. Right?
Not at all. Not at all.
Oh. Ó gba gbogbo owó ọwọ́ ẹ̀ pẹ̀lú ẹ̀tàn. Ó wá lọ kó owó yẹn.
Lọ kó fóbìnrin yẹn.
Àǹtí, please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo mọ̀ pé mo ti ṣe nǹkan tí ò dá sí Fọláṣadé. Àmọ́ àǹtí, ẹ jọ̀ọ́, ẹ yọ́nú sí mi. Ṣé rí gbogbo nǹkan tí mo bá gbà pátápátá ni màá fi fún padà.
Èmi ò lè yọnu sí ẹ. Yeah. Tó bá jẹ́ kó ti ṣe the right thing lọ́dọ̀ tiẹ̀ ni, I'm sure someone like her could have forgiven you. But you broke her heart without any form of apology.
I'm sorry.
O ti wò pé kí ló fẹ́ ṣe, kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Kò ṣe àṣegbé ni, kò léyàn, kò lápọn, kò lágbájá.
Àǹtí, ẹ jọ̀ọ́, kí lè mọ̀ pé mo serious, ẹ kọ́kọ́ gbà kí mọ́tò yìí náà.
It's too late.
I don't understand.
Mo ti pa ìyàwó ẹ̀, mo dẹ̀ ti pa àwọn ọmọ ẹ̀. And now is your time to go.
Hello.
Hi. Good afternoon.
Good afternoon.
Yeah.
Orin yìí pọ̀. Ló wá rìn inú oòrùn báyìí pẹ̀lú skin colour ẹ̀, kí lè tó ṣe lọ umbrella?
Oh, I don't have choice, ma.
Bàtà tútù ti wá já wá di bàtà.
Bẹ́ẹ̀ni, ma.
If you don't mind, I could give you a ride.
Wow. I'm going to Fadina Coker Street, ma.
Actually, it's not on my way, but I'll do it for you.
That's so nice of you. Thank you very much. Ẹ ṣé, ma.
Baby, Fájínà Kọkànládé yìí. Alpha ibo lọ́dọ̀ yín gangan, ṣé kìí ṣe máa lọ́wájú náà? Just look at that. So pretty. AC ti fẹ́ sí lọ. AC ti fẹ́ sí lọ́pọ̀lọ́, ó sùn lọ ní ṣá. Hey, baby. Hello. Uh-uh. Hello, baby. Hello. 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 Ah!
Ẹ wọ ọ̀gá ọlọ́pàá, kò sí nǹkan kan tó ṣe àbúrò mi o, kò sí nǹkan kan tó ṣe rárá, because ní àárọ̀ yìí èmi àtọmọ yẹn sì jọ ṣeré ṣeré ṣeré. Ọwọ́ ìrọ̀lẹ́ dẹ̀ ni mo ẹ̀ṣẹ̀ kúrò ńlé. Gbà tójò oṣù tí mo kójò fẹ́ rọ̀, òun ni mo bẹ̀rẹ̀ sí ń pe aago ẹ̀ tí mi ò gbọ́ nǹkan kan mọ́. Kò sí nǹkan tó ṣe àbúrò mi o, kẹ́yà mú dáadáa ni, kò sí nǹkan tó ṣe àbúrò mi o.
Àǹtí, nǹkan ṣe, ó lè máa sọ fún mi. Àbí oore ni mo ṣáà ṣe. And fúnra mi mo wá síbí báyìí wá report.
Bí? Àìmọye rẹ̀ tó ń ṣẹlẹ̀, òrè àìmọye èèyàn tó ń pààyàn tó wá report fúnra rẹ̀, àìmọye rẹ̀ tó ń ṣẹlẹ̀.
Ẹ ní sùúrù, a máa ní láti ní sùúrù kí doctor pè àbí kó fún wa ní feedback lórí autopsy report carried out on the deceased before we know the next line of action. Ah, àpèrí àparò ojako, doctor náà ló ń pè. Hello, doctor. Oh, yeah, very well. What? Poison? Ah. Okay. I'll keep you posted. Oh, thank you very much.
Yé yé yé, mo gbé, mo gbé, mo gbé, mo dáràn. Ah, ìwọ ọmọbìnrin yìí, kí ni mo ṣe fún ẹ? Ibo la ti mọ́ra rí? Tó kò lè pa àbúrò mi ló ṣe ló ẹ̀fẹ̀, ló ṣe ló gbé, ló ṣe ló ràn án lọ́wọ́. Tó bá tẹ̀ wá ní kẹ́ ẹ mú yàn wá pẹ́ fẹ́ lóyàn, ṣé àbúrò mi lè kó wá gbé ni?
Àǹtí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Báwo ló ṣe jọra wọn?
Èèyàn lift èèyàn, ó dẹ̀ kú sínú mọ́tò. Èyí yóò ṣàgbé pé poison ló sọ pé ó jẹ.
Ṣé mo mọ̀ bí ó gbóúnjẹ sínú mọ́tò? Mo mọ̀ bí ó ti dé oúnjẹ nù, òun ṣe fóun ló gbé ara rẹ̀ wá report. Ṣebí fún ara rẹ̀ ló wá report. Ṣé mo mọ̀ bí ó ti dé oúnjẹ nù lọ́tọ̀ ọ̀nà kó tó dé bí báyìí?
Ṣé ìrí oúnjẹ nínú mọ́tò ẹ̀ ní máa ní sùúrù jàre? Kí nìkan tẹ̀ ń sọ yìí? Èèyàn lift èèyàn.
Ó dẹ̀ pé ẹjọ́ mọ̀ ń pa ẹni àbí?
Ẹ ẹ má sọ bẹ́ẹ̀ fún mi jàre.
Ẹjọ́ mọ̀ ń pa ẹni àbí? Ẹjọ́ máa lé ẹ̀wọ̀n ni.
Ẹ calm down. Ẹ calm down. Kò sí nǹkan náà tí ò ní níyanjú. Eh? So you have to be patient. Ṣé o ti gbọ́? Ẹ Fọláhànmí, o ò tí ì ní lè lọ báyìí. Ibi báyìí ló ṣì máa wà for further investigation. Officer, take her with you.
Àṣà ẹ ní sùúrù, ẹ wò, ẹ jẹ́ káwa gba béèlè. Ṣé bí nígbà tá a dẹ̀ ti gbọ́ pé poison ló jẹ nísìnyí, kéèyàn fi ṣe investigation sí i, pé káwa kọ́kọ́ kọ́kọ́ tiẹ̀ máa lọlé náà, á sì máa ní sùúrù, wọn kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ yorí.
O ò lè kọ́ wa ń ṣe wa. Calm down. A máa ṣiṣẹ́ tiwa bó ṣe yẹ ká ṣe so that everything will be sorted out.
Ó better. Ó better o. Kí a ṣe investigation yóò better. Ọmọbìnrin yóò gbọ́dọ̀ bọ́ ń bẹ̀. Kò gbọ́dọ̀ bọ́ ń bẹ̀ o. Torí òun ló pa mí lábúrò.
Àǹtí, ẹ ní sùúrù.
Ẹ̀yin ni mo gbójúlé, ẹ̀yin ni mo fọkàn sí, ẹ bá mi wọ́mọ mi. Ẹ̀yin abiyamọ ojú ọ̀run, ẹ̀yin màlẹ́kà tẹ̀tẹ̀ nípa ti agbára. Mi ò ní fojú sunkún Fọláhàn mi. Níbikíbi tí ọmọ mi bá wà nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ bá mi fi ṣàwárí. Ẹ má jẹ́ kó faṣọ ìránṣẹ́ sí mi. Ẹ má jẹ́ kó fi kó tí ránṣẹ́ sí mi. Ẹ̀yin abiyamọ òde ọ̀run o, ẹ bá mi wọ́ ọmọ mi rí. Àwárí ni kẹ́ fi bá mi ṣe. Àwárí ni kẹ́ fi Fọláhàn mi ṣe. Mi ò ní fojú sunkún ọmọ. Ẹ má jẹ́ kó gbé òkú ẹ̀ wálé wá bá mi. Ẹ má jẹ́ kó faṣọ ẹ̀ ránṣẹ́ sí mi. Ẹ bá mi wọ́ ọmọ mi láwárí o. Ẹ bá mi wọ́ ọmọ mi láwárí. Mi ò ní fojú sunkún ọmọ. Ẹ ṣàánú, ẹ bá mi fi ṣàwárí o. Ibikíbi tó bá wà nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Jésù Kristi Olúwa wa.
Fọláhàn mi.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Praise the Lord. Praise the living Jesus.
Hallelujah, hallelujah. Uncle Samuel.
Pẹ̀lẹ́ ìyá Fọláhàn, ẹ wo, good news, wọ́n ti rí ọmọ ẹ̀.
Ẹ̀mí
Ẹ wọ́n ti rí.
Ní sùúrù, ah, take it easy.
Ẹ ń bọ́ lọ sí rí òun dà.
Ò ṣe àwọn tí mo dà síta pé kí wọ́n máa bá mi investigate, àwọn náà pè mí.
Ẹ
Wọ́n wá ń jẹ́ kó yé mi pé police station ló wà báyìí.
Yé!
Kí ló ń ṣe tó ń ṣe báyìí, mọ́mí Fọláhàn? Eléyìí tó tún wá jẹ́ shock fẹ́mi gangan ni wípé wọ́n ní Fọláhàn mi pààyàn ni.
Ọmọ mi pààyàn, mo gbé, ẹ gbà mí.
Olúwa, má ṣe báyìí náà. Ìyẹn kọ́ ló kàn sí. Ọ̀yá, dìde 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 dìde. Ìyẹn kọ́ ló kàn. Dìde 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 dìde.
Ọmọ bíbí inú mi, ọmọ tí mo bí, ó pààyàn, mo gbé, ẹ gbà mí o.
Ọmọ bíbí inú ẹ̀, òun ni, òun ni, ó pààyàn, ó pààyàn, ó pààyàn. Èmi dẹ̀ ń wò pọ́n parọ́ mọ́ ni, kò lè pààyàn láíláí.
Ọmọ mi pààyàn, ọmọ mi pààyàn, ọmọ mi, ibo ló wà?
Fọláhàn mi ò lè pààyàn. Mo mọ̀ pọ́n, mo mọ̀ pọ́n pààyàn, mo mọ̀ pọ́n parọ́ mọ́ ni. Irọ́ ni. Ẹ ò ṣe ẹ ń ta máa ṣe ń sìn ní ẹkún kọ́ ń ta máa ṣe ń sìn ní pé jẹ́ ká fèsì police station tó wà yẹn. Ìdí tí mo ṣe ń bọ̀ bíbá yẹn nìyẹn.
Yé!
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Mo gbé o.
Olúwa o, ó lè jẹ́ pé wọ́n bàtà, mo mú bàtà dání ni.
Ọ̀yà jẹ́ ọmọ mi ti pààyàn.
Ẹ bàtà ẹsẹ̀ kan rèé, ẹsẹ̀ kan nìyẹn.
Mo dáràn, ọmọ mi tí kò bá mi o.
Ẹ oya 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 oya, let's go, let's go, let's go, let's go.
Ọmọ yìí tí kò bá mi. Ó pààyàn, ẹ má jẹun wọ bàtà.
Ẹkún ká ló wọn náà gbọ́dọ̀ rẹ́kún ní station wẹ̀.
Ẹ ok, ẹ má bínú. Ah, mo kẹràn, ọmọ mi pààyàn. Ah, mo dáràn.
Corporate Pictures gbélédè. Waka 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 tí o. Waka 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 tí o. Waka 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 tí o.
Sista, ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo ń béèrè Rónkẹ́ ni.
Rónkẹ́.
Bẹ́ẹ̀ni, Rónkẹ́.
Láti bo?
Láti àwọn ìlú náà, ọ̀rẹ́ ẹ̀ ni mo jẹ́.
Rónkẹ́ ti ṣaláìsí.
Fuck. Ah. Rónkẹ́ ti kú. Ẹ jọ̀ọ́ má bínú, ṣé poison ló jẹ?
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé poison ló jẹ? Ṣé ilẹ̀ fún poison ni? Abẹ́mẹ́ tó fún poison?
Mo mọ̀, mo mọ̀.
Mi ò like bí Rónkẹ́ ṣe mọ̀ sí yọ̀nà pàrọ̀ yẹn. Bó ṣe wà yẹn sìn, ṣé ti tẹ́lẹ̀ yẹn ó já ṣẹ́ yẹn náà ni. So mo nǹkan yẹn dẹ́rẹ́ bí mo fẹ́ ṣe bí fẹ́ sọ̀tẹ̀ tó kò ní mọ̀ sílé rárá.
Ọmọ sórí Rónkẹ́ tó ń sọ̀rọ̀ ń pa èyí tó bá rákòrò àti dọ́rùn kò pẹ́ tó kúrò ọ̀dọ̀ mi lẹ́ẹ̀kan yẹn ló dé. Ọmọ mi ti poison drink ẹ̀. Irú nǹkan ọmọ oníkòbòkòbó ni a kò máa sọ̀rọ̀ bótó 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 bó. Ó ti clinch. Okay now, yàtọ̀ síṣẹ́ tiẹ̀, ó ti já ìmọ̀ iṣẹ́ kò lára mi. A kò máa lẹ̀ mọ́ mi, a máa lẹ̀ mọ́ mi, a máa lẹ̀ mọ́ mi, a máa lẹ̀ mọ́ mi. Wọ́n á mi darí pé tí ò lè bá tèmi dọ́gba. Ọmọ mo rán ní ọ̀rọ̀ àrèmábọ̀ ni o, bóyá máa jẹ́ dẹ̀ nìyẹn.
JJ, JJ, you don fuck up. Kò yẹ kó pa now. Wí poison yẹn ò dáa. Ṣé mo kò ti lókun èèyàn lọ́rùn báyẹn ni?
Mo yí poison ọ̀dọ̀. Ṣóun fúnra rẹ̀ fẹ́ sọ pé òun mọṣẹ́ tí mò ń ṣe? Ó mọṣẹ́ tí mò ń ṣe, kò dẹ̀ ń ṣe ní kò ń ṣàná. Ó kè kí ló tún fẹ́? Ó ń béèrè, ó mò ń fún lówó. Gbogbo nǹkan tó fẹ́ ni mò ń fún. Ó wá dọ̀rọ̀ pé tó bá rí mi tí mo ṣe kíní kan, tó bá rí mi tí mo ṣe, ok, tẹ́nibọ̀dì bá ti wá bẹ́ sọ, wàá máa ṣe bòtò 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 bòtò. Ọmọ sórí Ẹni tó bá yẹ torí owó fọkùnrin, wọ́n máa fi wọn ṣògùn gbẹ̀yìn ni o. Alágbára ló máa ń kú fálágbára o. Ó ti kú fèmí nìyẹn, kó máa lọ tiẹ̀, kí ṣe kí ni kí n máa gbé láyé, kí n máa ṣe tèmi. Ó ti yẹ ọmọ tí ká ṣe èmi kò sọ̀rọ̀ lórí rárá rárá. Ó ti yẹ kí ló wà lẹ̀?
Ẹ kò sí rẹpẹtẹ.
Ẹ wá ṣe ká máa lọ, ká máa lọ, ká máa lọ. Kí wọn wà láyé kẹ́ni ẹ̀ má mẹ́nu yẹn mi ní táì. Ah, mo ń bèèrè everything mo ń fún ẹ. Tó bá dọ̀rọ̀ pé o fẹ́ ṣe nǹkan kan, mo ń ṣe fún ẹ. Ó wá di pé kò máa jáṣẹ́ mi, kò máa bàṣẹ́ mi jẹ́. Ah.
Wákàtí òru o, mẹ́wàá ń ṣẹlẹ̀ gangan.
Ẹ̀wọ̀n Láre, báwo lè fẹ́ jẹ́ báyìí? Ṣé kí n máa expect alert ní àbí cash ni máa gbà?
Ọ̀gá, you too like money.
Wọ́n náà mọ̀ pé ó ń bó lẹ́gbẹ̀ẹ́ lọ́rẹ̀ máa tiẹ̀. Ah, last time bá ṣe wọnú ilé epo ni ẹ ti gbàgbé ni torí ti exist transfer pé o lè àwọn ìyá máa kọ.
Ok, tó bá exist transfer, ṣé ìrìnàjò àṣẹ sẹ́jọ́ kejì gbà yẹn?
Àwọn ń bá long thing dé, ó ti yé
Ẹ ṣọ́rọ̀ tó wà lẹ̀, ilé tó wà lẹ̀, ilé tó wà lẹ̀ yẹn, ó gbé fún fọ́lọ́hùn lọ́rọ̀ yìí. At worst, kílẹ̀ ní tóṣù wà á rí, trust me.
Okay.
Not for now.
Kò sí ìyá ọ̀yá mi, ó ṣọ̀ fún ẹ.
Ọmọ owó lè pa ẹ́ o. Kò ní sọ fún ẹ tó bá continue láti máa lọ sí club every time tó bá ti gbowó.
Ọ̀bọ̀ wá fọ̀.
Ó máa yọ́lẹ̀ fún ẹ lọ́jọ́ iwájú.
Ibo lẹ́ka náwó sí tàbá lọ club.
Kò ní pì ẹ̀.
9 o'clock o, 9 o'clock.
Kò ní pì ẹ̀.
Má fọ 9 o'clock.
All right, jẹ́jẹ́.
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀. Gúdúgúdú tiwa kò fìgbà kan tura sílẹ̀. Gúdúgúdú tiwa kò fìgbà kan tura sílẹ̀. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀. Gúdúgúdú tiwa kò fìgbà kan tura sílẹ̀.
Larry. Larry, abalajọ náà tí mi ò ṣe rí bíbá yìí mọ́.
Àǹtí Lárí tẹ́yìn wò yàn ń ṣe èèyàn gidi. Èèyàn burúkú ni Lárí. Lárí kò láàánú èèyàn lójú. Kò lóun ò pa mí lọ́pọ̀lọpọ̀ Ọlọ́run. Lárí shoot me. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára mi. Ọlọ́run ní mi ní kú ni.
So ọ̀daràn ni bọ̀bọ́ Larry yẹn. Tó dé máa ṣojú jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Ah, ẹ wo, ẹ wo, ẹ wọ́n kú, ẹ mọ̀, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ̀yin kàn ṣáà máa help mi ni. Torí ọ̀rọ̀ yìí bó ṣe wà, ó ti wà ní station already. Bẹ́ẹ̀ ni.
Station?
Bẹ́ẹ̀ ni, aláìṣẹ̀ dẹ̀ ló ń jẹ ìyà àìmọ̀dí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ dé station. Kẹ̀kàn sọ nǹkan tí ojú rí àti nǹkan tẹ́ mọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ṣe sọ fún mi gẹ́lẹ́ yìí, kẹ́ wá lọ bá mi ṣàlàyé station.
Irọ́ àǹtí, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, àyẹ́ máa le díẹ̀. Ẹ̀yin náà mo ra àwọn ọlọ́pàá wa nílùú yìí. Kí wá dé station tí pẹ̀lú máa ní yà brother o, ẹ máa ní láti dúró díẹ̀ o, kẹ́ bá sọ̀kan tó ju yín rí. Ọlọ́pàá ò ní jẹ́ kéèyàn lọ bẹ́ẹ̀ náà bí wọ́n ṣe wà.
Uncle, ẹ má worry, ẹ ní any problem, ẹ ní issue. Because a lè máa wo èèyàn tó wà níbẹ̀ kó máa jẹ̀yà ìmọ̀dí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo máa dúró fún yín, I will stand for you.
Wàhálà ò lè báyìí sí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ dé station. Ẹ jọ̀ọ́, ẹ wo, mi ò tẹ̀lé wọlé gan mọ́ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká.
Báyìí báyìí náà ni.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Officer, ẹ jọ̀ọ́ bá wa sọ fún àwọn ọ̀gá pé kí wọ́n make it snap kan jọ nítorí Ọlọ́run.
Daddy, ẹ ní sùúrù fún wọn, wọ́n ń bọ̀. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́.
Torí mi ìfìjà bá wọn sọ ẹ̀rí péjà náà fi reply.
Ẹ má bínú, ẹ má bínú, ṣe bí ẹni tó kọ̀wé iṣu wa bepo leléyìí, a tún ní tàbí ọmọjọ́ 8.
Àbí?
Kí ló ń wá? Kí ló ń wá kiri? Tó fi di pé yàn kú sínú mọ́tò ẹ, ó dà pààyàn. Mo dẹ̀ sọ fún ẹ tó o.
Oore níwọ̀n. Ebenezer Obey ti sọ tipẹ́tipẹ́ pé oore níwọ̀n. Ẹ Wàsíù Àyìndé náà sọ, rọra ṣe anybody tó bá fẹ́ ṣoore.
Anybody, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ ṣé gan sà. Ẹ kú àgbálẹ̀ wa, ó pẹ́ yín díẹ̀.
Ẹ kú jókòó.
Yeah, thank you so much. Ṣé ká máa lọ lílò kàn báyìí bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan àbí? Àbó tún ní àwọn nǹkan kan tá a fẹ́ tọwọ́ bọ̀?
Sign ẹ, a lè sign ẹ ká
Ẹ ti get.
Well, actually, case ọmọ yín, case it's a finished case.
Olúwa ṣeun, ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ mi, ẹ ṣé.
Ẹ sọ bẹ́ẹ̀ fún wa tẹ́lẹ̀.
But nǹkan tó jẹ́ kí n dá yín dúró díẹ̀ tí mo fi pẹ́ láti wà bá yín sí was that the area commander called me and nǹkan mi entirely ni area commander bá mi sọ.
Ẹ bóyá ẹjọ́ ṣe meeting kò kàn wá àbí ó tó nìkan ṣe pẹ̀lú àwa ni sà.
Ọmọ yìí ní September 2012, ó wà ní yunifásitì tó lọ, ó wà nínú ẹgbẹ́ òkùnkùn.
Mi sọ, mi sọ.
No, haba, rárá, ń gbọ́, ọ̀ọ̀, kì í ṣe Fọláhàn mi tèmi.
And nígbà yẹn ní legendary university, àwọn team ẹ̀, àwọn caucus ẹ̀, Ẹgbẹ́ òkùnkùn tó wà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló bọ́ lọ́wọ́.
Ẹ́ kì í ṣọmọ mi o.
Lè jẹun àní kó lè jẹ́ Fọláhàn mi tèmi mọ̀.
Ẹ Uncle Samuel, ẹ ń wò mí ràn ni. Ń gbọ́.
Ọlọ́pàá, nǹkan tí òye yín rè ṣe rí ọmọ yìí, ìdílé onígbàgbọ́ ló ti jáde, onígbàgbọ́ dẹ̀ lòun náà, so kò síbẹ̀ ṣe lè bá onígbàgbọ́ nídìí ìwà bàjẹ́.
Mo dẹ̀ tọ́ dáadáa.
Àbí gbọ́ ṣojú ẹ̀yẹn gbé òkùnkùn kò ṣáàjọ ẹ̀nà ẹgbẹ́ òkùnkùn, bóyá Fọláhàn mi nǹkan mi ni.
Máa bèrè lọ́wọ́ rẹ̀ bóyá. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ń gbọ́.
Àbí ṣé sọ́ọ̀nì mọ́ ẹ wà ń bẹ̀?
Ṣé Sunday mo ẹ̀ wà mí?
Ṣé sọ́ọ̀nì mọ́ ẹ wà ní nǹkan tí area commander àbí chief commander lẹ ló pè yín?
Mo fẹ́ kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Fọláhàn mi.
She's here, right here, right?
Yes.
And ọmọ yín ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó máa ní bẹ́ẹ̀ ṣe bá sọ̀rọ̀. Can you please debunk this allegation in the presence of your parents?
Fọlá, Fọlá, kí ló ṣẹlẹ̀ sí òótọ́ ni?
Sọ̀rọ̀ náà.
Sọ̀rọ̀ náà, ṣé lóòótọ́ ni?
Yé! Ó pa mí.
Kò pa ẹnìkan, ó ti pè mí jù wọ́ lọ, ó ti pè mí jù wọ́ lọ, ó ti pè mí jù wọ́ lọ, ó ti pè mí jù wọ́ lọ.
Ó pa mí o. Ó ti pa mí o. Fọláhàn mi. Fọláhàn mi. Ẹ́ wọ́n bí bàbá ìgbọ́dọ̀ lọ. Just say it again. Nǹkan tó sọ́ọ̀sì tó sọ. Ẹ́ o mọ̀ kankan pa ẹ̀.
Kò yé mi.
Yé!
Ó wù mí láti jẹ́ ọmọ gidi. Kò wù mí láti máa banú yín jẹ́, ṣùgbọ́n ó dàbí pé ọ̀tọ̀ ni nǹkan tẹ́lẹ̀dá mi ń yàn.
Kí lẹ́lẹ́dà èèyàn? Kí lẹ́lẹ́dà èèyàn? Did I not tell you? Wá bí báyìí, bọ̀ lọ́lọ́, wá bí. Kí lẹ́lẹ́dà èèyàn? Wá bí. Kí lẹ́lẹ́dà èèyàn? Ah, mo dẹ̀ wọ́n ẹ̀ tó. Fọláhàn mi, mo wọ́n ẹ̀ tó. Did I not tell you? Did I not tell you? Hey! Ah, ṣé mi ò sọ fún ẹ tó?
Madam, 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 please have your seat. Ẹ jókòó, ẹ jókòó.
Ah, mo gbé, mo ti kó bá mi.
Fọláhànmí Badmus, you are under arrest for this crime. Officer.
Tí kàkẹ́, ẹ ní sùúrù, ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Madam, madam, no time, no time.
Mo kẹrùn mo dárò ẹ wò mí ni.
Ọ̀rọ̀ tí mo wá bẹ sọ pé pásítọ̀ sọ níjọ́ kìíní àná, ṣe ẹ ṣe.
Àwẹ̀ àti àdúrà.
Ẹ.
So that's exactly what Uncle Samuel sọ fún mi. Mi ò fi kún, mi ò dé yọ kúrò ńbẹ̀.
Ah, 7 days.
Exactly.
Well, ṣebí fún ìlọsíwájú wa náà ni, so I'll try. We will do it.
Ìlọsíwájú wa, yes, but it's for you especially. Kó tó resume sí school. You know university is not like the college days. So you need to be prepared spiritually.
Ah, I can't wait to get to school. But 7 days? One, two, three, four, five, six. Ah, mo Samuel gan. Ah, ah. Wọ́n tiẹ̀ nice, wọ́n tiẹ̀ ní bóyá one day or 3 days. Báwo náà ṣe expect pé màá lè ṣe 7 days?
Ah, wàá ṣe àjọ máa ṣe ni, akúkú jọ máa wà nulẹ̀ yìí ni. We start together, we break together, we pray together, and before you know it, 7 days ti pé. On the seventh day, a dẹ̀ máa kóra wa lọ sí church.
Okay, I'll do it. Màá ṣe.
You do it.
I'm going to school. Ah, I can't wait.
That's my baby.
Ah, okay, mommy.
All right, let me go fix what you said you needed.
All right, ma.
Àbí ṣé bájọ́ gbàwé ni? Àwẹ̀ ọlọ́jọ́ 7 tí Uncle Samuel náà ní ká ṣe kó tó wọ school. Tá à ń gbàwẹ̀, tá à ń gbàdúrà, ṣé bájọ́ ṣe ni? Fọláhànmí, talk to me.
Mommy, mi ò gbàdúrà, mi ò dẹ̀ gbàwẹ̀.
Ó ti gbàgbé ni. Tájọ́ máa ń break. Tá bá ti fast, a máa break, a máa ṣe prayer. 7 days. Eh? Ṣé bájọ́ ṣe ni?
Mi ò gbàwẹ̀, mi ò gbàwẹ̀. 7 days. Ah, Samuel is wicked. He's wicked. Ah, 7 days. Mo ti máa di tí ń gbẹ́kú kí n tó dé school. Gbogbo aṣọ tí mo ti rà tí mo fẹ́ wọ̀ school tó jẹ́ pé the exact size mi làwọn aṣọ yẹn. Á wá di pé aṣọ bẹ̀rẹ̀ sí máa ṣó mi. And I not be fine and sexy to school. Ah, kí mo sì máa gbà. Tó bá yẹ pé mo ń bá wọn argue ní nísìn, wọ́n máa máa ṣọ́ mi. Kò sí wàhálà náà. Me, I know how to take care of myself. Ẹ̀yin ẹ gbàdúrà fún mi, ṣe bẹ́ẹ̀ lẹ ṣáà bí mi.
I'll be taking care of myself. Mi lè wá para mi o. I cannot come and die.
Mo máa ń yọ́ lọ jẹun. Mo yọ́ jẹun. Mo jẹun. Ìjọ tí mo jẹun tó kéré jù gan ni mo jó oúnjẹ mẹ́ta.
Ó ti kó bá mi. Abájọ, èmi náà sọ. Báwo ni gbogbo ẹ ṣe dàrú báyìí? Ṣó ti rí pé wọ́n ló ti da ìrìn education ẹrú láti bẹ̀rẹ̀? Ṣó ti rí? Ah, mo ti gbọ́ràn sànjọ ẹbọ rúru lọ́wọ́ ọmọ yìí, mo dẹ̀ sọ fún ẹ. Ó ní ohun tí wọ́n rí kí wọ́n tó gbé message yẹn wá wípé ká gbàwẹ̀, ká gbàdúrà kó tó resume. Gbogbo ẹnu tí òbí fi ń bá ọmọ sọ̀rọ̀ ni mo fi bá ẹ sọ̀rọ̀, Fọláhànmí. Kí ló dé tó gbọ́ sí mi lẹ́nu? Kí ni mo ṣe fún ẹ? Now look at what you've done. Wo nǹkan tó ṣe sí mi. Is it fair? Eh? Bó ni mo fẹ́ gbà báyìí? Ẹjọ́ bàbá mi, Bọ́lá máa gbà láti bíbá, kí ló máa ṣe?
Kò sí nǹkan kan tá a lè ṣe mà, torí case ti di case ìjọba.
Ṣọ́ra yìí ẹ̀.
I'll fight for you and I will win for you.
Àǹtí, ẹ rà mà. Ẹ pè mí mà.
Ẹ Àrẹ̀mú.
Má.
Ò ní bá mi ṣiṣẹ́ mọ́.
Ah, madam, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má gbàṣẹ́ lọ́wọ́ mi. Tó bá jẹ́ pé lẹ́sẹ̀ kan tí mo ṣe yìí, ẹ pè mí kẹ́ bá mi sọ. Tó bá dẹ̀ jẹ́ títí Bet Naija tí máa ń play jù, mo ti stop ẹ̀. Mi ti ní mi ní máa mu ọtí tí mo mu mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí fún mi. Tẹ́ bá ti gbàṣẹ́.
Àrẹ̀mú.
Má.
Ò ṣe mí. Mo máa send owó sínú account ẹ lọ́la. Ó máa tó ẹ ṣe business. Ó dẹ̀ máa tó ẹ survive.
Gbogbo ọ̀rọ̀ yín ló yé mi. Ṣebí last month náà lẹ ṣe fún mi lówó? Ẹ má tún ṣe báyìí fún mi. Bẹ́ẹ̀ aṣamọ̀lẹ̀ ń pa fún mi. Yorùbá lèmi náà, ẹ jọ̀ọ́, ẹ má gbàjẹ́ lẹ́nu mi.
Àrẹ̀mú.
Má.
Ò ṣe mí.
Ah, mo ṣe mẹ́wàá fún yín bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yìí.
O ò ṣe anything fún mi. Ó jẹ́ ọmọ tí mo fẹ́ràn. Ìwọ náà mọ̀ pé mo kì í delay salary rẹ̀. Nǹkan tó bá dẹ̀ mú mi sọ wípé mo fẹ́ fún ẹ lówó mi lọ́la, ó yẹ kó ní bó ṣe jẹ́ ni. Mo fẹ́ relocate ni. Mo ń lọ sí London.
Ẹ fẹ́ relocate?
Yes.
Ẹ fẹ́ kúrò ní Nàìjíríà pátápátá?
Mo ń lọ sí London. Ó yẹ kí n ti lọ tẹ́lẹ̀ náà, mo máa ń yẹ ni. But this time around, mo ti bá àbúrò mi sọ̀rọ̀, mo dẹ̀ ti sọ fún pé mò ń bọ̀. O ò ní problem pẹ̀lú mi at all. O ò ṣe mi, ò ṣe anything fún mi.
Kò sí wàhálà. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ yìí náà lẹ́yìn ṣe fẹ́ ṣe kẹ́yìnkẹ́yìn, Ọlọ́run á bá mi pa àlọ́ àti àbọ̀ yín náà mọ́ lágbára Ọlọ́run. Gbogbo ibi tẹ́gbẹ́ yín bá ti ń náwó, ẹ̀ ní nájú níbẹ̀.
Àmín.
Ẹ wá ní ṣàgbákò, èèyàn kan ní kó bá yín, ẹ̀yin náà dẹ̀ ní kó bá yín. Àmọ́ lílọ yín, ẹ má jẹ́ ń tàn yín, kò dùn mọ́ mi nínú.
Àrẹ̀mú.
Má.
Èmi àti ẹ ti di family. Ìgbàkúgbà tó bá wùn ẹ́, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, pè mí, màá jẹ́ ẹ. Èmi náà máa pè é, I will always check up on you.
Kò sí wàhálà.
Ṣó ti gbọ́?
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ mà. Ẹ jẹ́ kí n lọ máa ṣe nǹkan tí mò ń ṣe lọ́sàlẹ̀ báyìí.
Kò sí wàhálà.
Ọlọ́run ọba o, òjijì lélẹ́yìí dé báyìí.
Àrùn mi dénú egungun o. Níbo ni màá gbèrú èyí gbà o? Kò yé ni mọ́ o, kò yé èèyàn mọ́ o. Níbo ni màá gbèrú èyí gbà o? Kò yé ni mọ́ o, kò yé èèyàn mọ́ o. Ṣèbí tákó bá mọ bí a ó dorí kọ.
Ó mọ ibi a ti ń bọ̀. Ọmọ aráyé wọn sunsun wọ́n dàmọ́ yẹ lóró. Wọ́n tún da ìyá ẹyẹ lóró pẹ̀lú o. Níbo ni máa gbèrú èyí gbà o? Wọ́n ní kò yé ni mọ́ lóde. Kò yé ni mọ́ o. Kò yé èèyàn mọ́ o. Wọ́n ní máa kọrí sí o. Níbo ni máa gbèrú èyí gbà o? Níta ló máa kú mi kò yé ni mọ́ o. Ta ló máa kú mi kò yé èèyàn mọ́ o. Àní aginjù ayé jìnnà gan o. Ìrẹ̀wọ̀nà kò tó fònà o. Orí yá mi gbé mi láyé.